FAAC to commence direct payment of allocations to local councils.
This is the news.
President Bola Tinubu is expected to announce his ambassadors within the next few weeks. This comes after Nigeria's former ambassador to the Benin Republic, Lawrence Obishaki, and former Nigeria's High Commissioner in Australia, Ayola Olukanni, faulted Tinubu's non-appointment of ambassadors 16 months after he recalled all career and political ambassadors representing Nigeria overseas. A senior special advisor on foreign affairs and protocol to Tinubu, Ademola Oshodi, said steps will be taken by the Senate and accreditation to put them in place in their various missions around the world. Oshodi said his principal has been busy putting things in place for the envoys to be appointed and sent to foreign soils. President Bola Tinubu has consented to a proposal to establish a federal university in southern Kaduna. Vice President Kashim Shettima revealed this at the weekend during a condolence visit to the Kuka family on the death of Yohana Kuka, the Agwam Akulu of Ikulu chiefdom. He also emphasized the commitment of Tinubu's administration to the development of southern Kaduna. The vice president also disclosed that there are ongoing discussions to establish a federal medical center in Kafanchan, Kaduna State. The presidency has ordered the Bauchi State Governor Bala Mohammed to retract what it called his inflammatory statement on the tax reform bill. The governor opposed President Bola Tinubu's tax reform policies, describing them as anti-northern and favoring only a section of the country. He warned that if these policies continue, the northern region would show its true colors in response. Mohammed emphasized that such reforms could lead to economic setbacks and threaten national unity, urging the federal government to reconsider and adopt more inclusive policies. While responding, Tinubu's special advisor on media and public communication, Sunday Dare, said the recent inflammatory rhetoric of Mohammed regarding the Tax Reform Acts and direct threats towards the federal government is unbecoming of his office as a state governor. And now, chairman of the Presidential Tax Reform Committee, Taiwo Oyedele, says the proposed value-added tax VAT reform will reduce the cost of manufacturing by about 3.3% if implemented. He made this known in a post titled Impact of Proposed VAT Reform on Cost Budget. Oyedele noted that the proposed VAT has positive implications for manufacturing. Minister of Finance and Coordinating Minister of the Economy, Wale Edun, says the economic diplomacy carried out by President Bola Tinubu around the world is generating the desired results. The minister said this while briefing newsmen after a meeting with the president in Lagos on Sunday. Edun said the president had embarked on fruitful economic diplomacy on all the continents. He said the president had taken steps to stabilize the Nigerian macroeconomic environment to encourage such investments in the country. You're listening to Adaba News at 3 on 88.9 FM Akure, and we're transmitting from Ilara Mokin. After the break, FAAC to commence direct payment of allocations to local councils. Details of this story and more in just a moment. Please stay with us.
Achievers College of Nursing Sciences calling. Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owo Ado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State, an affiliate of Achievers University, Owo, Ondo State, invites qualified candidates for the 2024-2025 academic session admission. Candidates must have at least 5 O-level credits in English, mathematics, physics, chemistry, and biology, and must score a minimum of 150 in the 2024 UTME with the correct subject combination mentioned. Interested applicants can obtain application forms from the registry of the college at a cost of 10,000 naira. Screening of applicants holds daily, Monday to Friday, between 9 a.m. and 4 p.m. at Achievers College of Nursing Sciences, Kilometer 2, Owado Road, Ijapo Housing Estate, Akure, Ondo State. Call Joke 0703 826 4197, Jane 0806 811 4056. Achievers College of Nursing Sciences, Akure. Knowledge, integrity, and leadership.
The news on Adaba 88.9 FM.
Many thanks for staying tuned. For news, update and live streaming, please visit our website www.adaba889.fm or download Adaba FM app on Google Play Store. You can be part of us on our social media platforms, www.facebook.com/AdabaFM88.9 on Facebook, at Adaba889FM on Instagram, and Adaba FM TV on YouTube. You can also provide us information via email, newsroom@adaba889.fm. And now to the rest of the news. The National Assembly is expected to pass the proposed 49.7 trillion naira 2025 appropriation bill. The National Assembly's timetable noted that ministries, departments, and agencies, MDAs, are expected to defend their allocations before the relevant committees starting Monday, January 7. Chairman of the Senate Committee on Media and Publicity, Adeyemi Adaramodu, confirmed the timeline in Abuja. Adaramodu said the joint budget defense sessions between the Senate and House of Representatives Appropriations Subcommittees alongside relevant MDAs will begin on Wednesday, 8th January and continue until Wednesday, 15th January 2025. He noted that the timetable indicates the Appropriations Committee will present its final report on the budget on Friday, 31st January. However, a memo obtained in Abuja revealed that the Senate Committees on Appropriations and Finance will meet with key government officials on Friday, 7th January. In Ekiti State, Governor Biodun Oyebanji has signed the 2025 appropriation bill totaling 375.7 billion naira into law. The bill, titled The Budget of Sustainable Impact, was passed by the State House of Assembly before receiving the governor's approval. Governor Oyebanji emphasized his commitment to signing the budget into law before the year's end to sustain the January to December fiscal cycle, aligning with principles of fiscal discipline and good governance. Governor Oyebanji outlined the administration's top priorities for 2025, which include agriculture and food security, wealth creation, and infrastructural development. He noted that the budget is designed to consolidate ongoing projects and provide the infrastructure necessary for the state's economic transformation. The Ekiti State governor also expressed gratitude to President Bola Tinubu for implementing reforms that have boosted funding for the state. The Speaker of the House, Right Honorable Adeoye Aribasoye, described the budget as more than just a financial document, calling it a commitment to enhancing the well-being of all Ekiti residents. In Rivers State, Governor Siminalayi Fubara is expected to present the 2025 appropriation bill to the Rivers State House of Assembly, led by Victor Oko-Jumbo. This will mark Governor Fubara's second budget presentation since assuming office in May 2023, both occurring under a cloud of legislative disputes. The group's speaker, Oko-Jumbo, read Governor Fubara's letter requesting permission to present the appropriation bill today at the plenary a moment ago. Last year, Governor Fubara presented his inaugural budget to a four-member assembly led by Edison Ehie, who was recognized as Speaker by state high courts. And now to other matters, the Federation Account Allocation Committee, FAAC, will begin direct disbursement allocation to the tiers of government from next month, to the third tiers of government from next month. A member of the Interministerial Committee established to enforce the Supreme Court's judgment disclosed that approval has been given for the direct FAAC allocations to LGAs from next month after all the issues were laid to rest. The source said the direct receipts from the Federation Account Allocation Committee will end delay in implementation of the July 11 judgment of the Supreme Court granting financial autonomy to councils. It also explained that though some councils have been collecting allocation directly, the process will be fully operational by next month. And now to end Adaba News at 3, a recap of our top stories. I told you that President Bola Tinubu is expected to announce new sets of ambassadors within the next few weeks. We also brought you news that the National Assembly will pass the proposed 49.7 trillion naira 2025 appropriation bill in February. And finally, the Federation Account Allocation Committee, FAAC, is set to begin Direct disbursement allocation to the third tier of government from next month. And that's it on Adaba News at 3, as edited by Patience Olusegun. I am Moninkola Ogidon. Many thanks for listening. Good afternoon.
Bẹ́ẹ̀ ni òkúrọ̀ olórin yìí ó ti dánwò, ó ti dádámọ̀ ló jẹ́ kó máa fi kọrin wá jẹ́ kí n ròyìn ẹ̀ fáwọn tí kò tí ì dámọ̀. Vigo Capaba capsule tá a fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àtẹ̀bò ilẹ̀ wa papọ̀ dódíndí tó ti dìlú mọ́ká. Oògùn tó ń ṣiṣẹ́ fáwọn ọkùnrin tó ń rẹpẹtẹ lójú iṣẹ́. Èwo ni ká gbé bọ́ọ̀lù dójú àwọn ká má lè gbá wọlé bí ojúlówó ọkùnrin? Vigo Capaba capsule ọ̀nà àbáyọ ìpín kakaka èbìtì kakaka èbìtì tó gbójúgbóyà nìkan ló lè dátọ́ lẹ́nu ìgbín. Gbogbo ọkùnrin tó lo Vigo Capaba capsule nìkan ló lè ròyìn bó ṣe jogun mọ́lá nìkan ló lè ròyìn ogun ìjàyè. Gbogbo ọkùnrin tí ò fẹ́ gbóúnjẹ alẹ́ ẹ̀fẹ́ lòmíì jẹ́. Ó yá, ẹ lọ sí gbogbo ilé ìtajà oògùn tó jójúlówó, chemist and pharmacy lágbègbè yín. Iléeṣẹ́ Ayo Herbal Health Limited ló fi ìmọ̀ ìjìnlẹ̀ pa ewé àti egbò ilẹ̀ wa papọ̀ fún àwọn ọkùnrin nìkan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí 003 860 6858, lẹ́ẹ̀kan sí 003 860 6858.
Ìròyìn tó jójú lówó, àwọn ètò tó móríyá, ìfitónilétí tó jinlẹ̀, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Àdàbà FM. Àdàbà 88.9 FM, àwọ̀lú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ káàsán. Àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ rédíò Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ìyárámọ̀kìlá tí ń gbóhùn sáfẹ́fẹ́. Patience Olùṣègùn ní oníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ààrẹ Tinubu ló máa gbé orúkọ àwọn ambassador tuntun síta láìpẹ́. Ilé-ìgbìmọ̀ asòfin ilẹ̀ yìí ló máa buwọ́ lu ètò ìṣúná ti ọdún 2025 nínú oṣù kejì ọdún tó ń bọ̀. Àjọ tí ń mójútó ọ̀rọ̀ pínpín owó sáwọn ẹ̀ka ìjọba ló máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn ìjọba ìbílẹ̀ ní owó tó tọ́ sí wọn bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀.
Ìròyìn kalẹ̀ Àdàbà 88.9 FM là ń gbọ́.
Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu náà ni ó máa ṣe ìkéde orúkọ àwọn ambassador tuntun ní kòpẹ́kòpẹ́. Ìkéde yìí ló ń wáyé lẹ́yìn tí ẹni tó fìgbà kan jẹ́ ambassador ilẹ̀ sí Benin Republic, Lawrence Obisakin, àti ẹni tó fìgbà kan jẹ́ ambassador ilẹ̀ yìí sí orílẹ̀-èdè Australia, Ayọ̀ọ́lá Olùkànní, tí wọ́n sọ pé ó yẹ kí ààrẹ Bọ́lá Tinubu kí ó ti kéde orúkọ àwọn ambassador lẹ́yìn ọdún kan àbọ̀ tó ti wà lórí àlééfà. Olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Adémọ́lá Ọ̀ṣọ́dì, ló ti wá sọ pé ààrẹ Bọ́lá Tinubu ló ti ń gbé ìgbésẹ̀ láti rí i pé wọ́n fi orúkọ àwọn ambassador ìṣọwọ́ sí àwọn ilé-ìgbìmọ̀ asòfin kí wọ́n bá lè fi òǹtẹ̀ tẹ̀ ẹ́. Ó ní ààrẹ Tinubu náà ní kò káwọ́ pòyì wòrọ̀ lórí ọ̀rọ̀ à ń yan àwọn ambassador tó máa jẹ́ aṣojú ilẹ̀ yìí lókè òkun. Ààrẹ Bọ́lá Tinubu náà ni ó sọ pé nígbà tó máa di ọdún 2025, wọ́n máa ṣe àgbékalẹ̀ ilé ìgbà fásitì sí apá gúúsù ìpínlẹ̀ Kaduna. Igbákejì ààrẹ Kashim Shettima ló sọ eléyìí dímọ̀ nígbà tí ó lọ kí wọn ní Southern Kaduna nítorí ikú Yohana Kuka. Ó sọ pé ìjọba ààrẹ Tinubu náà ló fẹ́ kí ìdàgbàsókè wà ní apá gúúsù ìpínlẹ̀ Kaduna, tó sì sọ pé ṣíṣe àgbékalẹ̀ ilé ìgbà fásitì yìí ó wà lára nǹkan tí ó máa sọ ìpínlẹ̀ apá gúúsù ìpínlẹ̀ Kaduna dàbí àyànnáwá wò láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Ọ́fíìsì ààrẹ ilẹ̀ yìí ló ti ń pàṣẹ fún gómìnà ìpínlẹ̀ Bauchi, Bala Mohammed, láti yí òun padà kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ nípa ọ̀rọ̀ tó sọ lórí ọ̀rọ̀ owó orí. Bala Mohammed Náà ló sọ pé òun tako àwọn ìlànà tuntun nípa ọ̀rọ̀ owó orí léyìí tí ìjọba ààrẹ Bọ́lá Tinubu gbé kalẹ̀. Ó sọ wípé ìlànà yìí náà ni ó máa ṣe àkóbá fún ẹkùn kan, tí àwọn ẹkùn kan ní orílẹ̀-èdè Nàìjíríà yóò sì jẹ àǹfààní rẹ̀. Ó ní apá àríwá ní ilẹ̀ yìí ni ọ̀rọ̀ yìí máa ta bá jùlọ. Muhammed ní tòun o, gẹ́gẹ́ bí gómìnà, òun ò faramọ́ nítorí ìlànà òun ní kò ní ṣẹnure ní apá òkè ọ̀yà ilẹ̀ yìí. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ owó níná, Wálé Ẹ̀dùn, náà ni ó ti sọ pé ìdàgbàsókè ọrọ̀ ajé ilẹ̀ yìí náà ni àṣeyọrí ń débá látàrí àwọn ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Tinubu gbé káàkiri àwọn orílẹ̀-èdè lágbàáyé. Wálé Ẹ̀dùn sọ pé àwọn ìgbésẹ̀ àti ìrìn àjò tí ààrẹ Tinubu ti gbé náà ni ó ti ń so èso rere, pẹ̀lú bó ṣe sọ pé ìtají ló ti ń dé bá ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn tún fi kún pé yóò máa dáa sí i ni nípa ọrọ̀ ajé ilẹ̀ yìí, tó sì ní àwọn ìgbésẹ̀ ààrẹ Tinubu ojoojúmọ́ ló ń so èso rere. Àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní ló ń dé sí etí ìgbọ́yín láti lè ṣe rédíò Àdàbà 88.9 FM Àkúrẹ́. Tá a bá ti wá padà dé, ẹ máa gbọ́ bí ó ṣe jẹ́ pé àjọ tí mójútó pínpín owó sáwọn àpò ìjọba ìpínlẹ̀ sọ pé bẹ̀rẹ̀ láti ọdún tó ń bọ̀, wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa sanwó sápò ìjọba ìbílẹ̀. Ẹ má ìkó ń bẹ́ẹ̀.
Àdàbà rédíò la ó máa gbọ́ o, ìkànnì yìí ó la ó máa gbọ́. Ìròyìn àsìkò, kápolówó ọjà, àwọn ètò àtàtà tó lóyin tó ládùn. Kárán ní létí àṣà àdáyébá. Àdàbà rédíò, Àdàbà rédíò la ó máa gbọ́.
Àdàbà 88.9 FM, awòlú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ káàbọ̀ padà fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí àwọn ìròyìn wa. À ń bẹ lórí ẹ̀rọ ayélujára wa, www.adaba889.fm. Nígbà tí wọ́n máa di ìbẹ̀rẹ̀ ọdún tó ń bọ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ yìí ni yóò máa buwọ́ lu ètò ìṣúná ti ọdún 2025. Ètò ìṣúná yìí tó kù díẹ̀ kó wọ 50 tírílíọ̀nù náírà náà sọ pé àwọn adarí iléeṣẹ́ àti ẹ̀ka ìjọba náà ni wọn yóò máa yọjú sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù kínní ọdún tó ń bọ̀ láti máa ṣàlàyé nípa ohun tó fẹ́ lo owó yìí fún léyìí tó ń bọ̀ nínú ètò ìṣúná. Ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tí ń rí sọ̀rọ̀ ẹ̀ka ìròyìn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ Adéyẹmí Adáramọ́dù náà ni ó sọ léèdì mímọ̀ fáwọn akọ̀ròyìn. Wàyí o, gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí náà ti buwọ́lu ètò ìṣúná ti ọdún 2025. Gẹ́gẹ́ bí gómìnà Oyèbánjí ti sọ, ó ní bíbuwọ́lu ètò ìṣúná yìí lásìkò tí a wà yìí ló ṣe kókó kó tó di pa máa wọ ọdún 2025. Ó ní ètò ìṣúná yìí, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé látinú oṣù kínní da oṣù kejìlá ni ó wà fún, ìdí nìyí tí òun fi ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láìsí pé wọ́n fẹsẹ̀ ń falẹ̀ nípa ètò ìṣúná tó máa ṣe àwọn ará ìlú láǹfààní. Gómìnà Oyèbánjí sọ pé ìjọba òun náà ni ó máa kọbara sí ètò ọ̀gbìn, ètò ríró àwọn èèyàn lágbára àti ìdàgbàsókè ìgbèríko. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ń bẹ nínú ètò ìṣúná ọdún 2025, tó sì ní ní kété tí ọdún 2025 bá ti bẹ̀rẹ̀, òun yóò bẹ̀rẹ̀ sí ní mú iṣẹ́ ṣe lórí rẹ̀. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkìtì Adéoyè Àríbásóyè ló ṣe àpèjúwe ètò ìṣúná ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó múnádóko, tó sì ṣàlàyé ní kíkún bí àwọn ará ìpínlẹ̀ Èkìtì bí wọ́n ṣe jẹ àǹfààní ìjọba àwa ara wa nínú ètò ìṣúná ọ̀hún. Ní ìpínlẹ̀ Rivers, gómìnà Siminalayi Fubara náà ni ìrètí wà pé ó máa ṣe àgbékalẹ̀ ètò ìṣúná ti ọdún 2025 ti ìpínlẹ̀ Rivers sí àwọn wájú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún, léyìí tí Victor Oko-Jumbo tí ó ń darí gẹ́gẹ́ bí abẹnugan. Ìgbà kejì rèé tí Fubara yóò máa ṣe àgbékalẹ̀ ètò ìṣúná síwájú àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin látìgbà tó ti di gómìnà ìpínlẹ̀ Rivers. Oko-Jumbo tí ó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin èyí tí gómìnà Fubara ń ṣe àtìlẹ́yìn fún náà ni ó sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ pé gómìnà Siminalayi Fubara ni ó máa ṣe àgbékalẹ̀ ètò ìṣúná ọ̀hún ní kòpẹ́kòpẹ́.
Ní báyìí, ìgbìmọ̀ tí ń mójútó bí wọ́n ṣe ń pín owó sáwọn àpò ilẹ̀ yìí ló sọ pé ibẹ̀ láti oṣù tó ń bọ̀, ìyẹn oṣù kìíní ọdún 2025, wọn yóò bẹ̀rẹ̀ sí ní san owó sí àpò àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tí ń bẹ ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n nílé wà ní ìbámu pẹ̀lú ìdájọ́ ilé ẹjọ́ tó sọ pé kí àwọn ìjọba ìbílẹ̀ kan máa dá pàṣẹ wá, tí wọ́n sọ pé àwọn owó tí àwọn ìjọba ìbílẹ̀ máa nílò ni wọn ò ní máa san sí àpò ìjọba ìpínlẹ̀ mọ́, ṣùgbọ́n àpò ìjọba ìbílẹ̀ ni wọn yóò máa san owó yìí sí. Tí wọ́n sì níbẹ̀ láti oṣù kìíní ọdún 2025, àwọn ìjọba ìbílẹ̀ ni yóò máa láǹfààní láti ná owó wọn bó ṣe wù wọ́n. Kí àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní kó tó wá sí ìparí, kókó eyín rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àmọ́ wá sí etí ìgbọ̀nyín pé ní kòpẹ́kòpẹ́, Ààrẹ Bọ́lá Tinubu ni yóò máa ṣe ìkéde orúkọ àwọn àmbásẹ́dọ̀ tuntun. Ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ yìí, nígbà tó bá di oṣù kejì ọdún 2025, wọn yóò máa buwọ́lu ètò ìṣúná ilẹ̀ yìí ti ọdún 2025. Bákan náà, ìgbìmọ̀ tí ń rí sí bí wọ́n ṣe ń pín owó tó yẹ sí àwọn àpò ìjọba ìpínlẹ̀ náà ni ó sọ pé bẹ́ẹ̀ láti oṣù kínní ọdún 2025, àwọn owó tó tọ́ sí ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa san sí àwọn àpò wọn. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn ìdájọ́ ilé ẹjọ́ tó sọ pé kí wọ́n fi àwọn ìjọba ìbílẹ̀ sílẹ̀ láti máa dá ṣe àkóso ìjọba ìbílẹ̀ wọn, kí wọ́n sì máa pàṣẹ wá. Àkójọpọ̀ ìròyìn tọ̀sán òní kò ju báyìí lọ. Patience Olúṣẹ́gun ní olóòtú àti oníròyìn. Ẹ̀ka sàn ẹ̀sìnkú dédé wòye.
Ìròyìn tó jójú lówó.